Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, ó lágbára o. Gbogbo húdẹ̀húdẹ̀ nǹkan tí Naomi fi sọ fún kábíyèsí pé bye bye, kò sí ọ̀nà míì tóun tún máa, tóun tún, kò sí bí kábíyèsí tún ṣe máa pa irú irọ́ tóun tún lè gbà gbọ́ láyé yìí. Ó ti pẹ́ tí kábíyèsí ti ń tàn, ẹ̀tànjẹ yìí ti tó pé òun ti mùmú gan fún kábíyèsí. Òun dẹ̀ mùmú yẹn, mùmú yẹn dẹ̀ wá lérè fóun torí òun ti wá rí ẹni tí kábíyèsí wá jẹ́. Pé kí wọ́n ní kábíyèsí pẹ̀lú bó ṣe sọ fún Naomi tó lórí léka pé ẹ má dá Mariam lóhùn kó lọ mọ, òun ló mọ ibi tó ti róyún, òun ló mọ ibi tó ti ṣe, òun ò súnmọ́, òun ò ṣe gbá, òun ò ṣàwò àti ẹ̀gbà pé Mariam parọ́. Gbogbo ìgbà tí Mary máa ń parọ́ pé oyún yẹn fẹ́ tó three times àbí four times tó sọ pé wọ́n ní kò lóyún mọ́. Àwọn tó tún ṣe evidence, àwọn doctor wà, wọ́n ní irọ́ ni o, pé àwọn làwọn ń ṣe kò kárí bí Mariam ṣe máa lóyún, pé ṣùgbọ́n ó ti wọ menopause, pé kò lè lóyún, pé àwọn ń retí ẹni tó máa bí ọmọ, ó gbé fún, ó gbé fún pé tí Naomi bá gbé àbí tí kí Mariam bá gbé ọmọ kankan wá fún kábíyèsí pé kó má gbà ó, pé irọ́ ni o, pé ó fẹ́ lọ rà á bò mí, ó máa ń sanwó fún wọn every year, every month, pé ṣùgbọ́n ó ti wá lọ bò mí, kò san pé bóyá kò fẹ́, bóyá ó tún ti lọ síbòmíì, ìgbà bóyá ó lè ti gbé ọmọ fún níbòmíì, pé kí kábíyèsí má gbà ó, pé báyìí ló fẹ́ ṣe, báyìí ló ṣe ṣe, pé fake, pé kò sóyún nù ẹ̀. Ẹ̀yin wọn torí a rí gbogbo ẹ̀, a rí gbogbo bó ṣe gbà tó bímọ tán yìí lẹ́yìn, a ṣẹ̀ṣẹ̀ wá rí pé oyún, pé òun lòun lóyún. Àwọn kan nígbà táwọn rí ní last month pé kò sóyún nù ẹ̀. Àwọn tó rí ní 2 months ago tó ní kò sóyún nù ẹ̀. Gbogbo gbàgbósù tí Elizabeth tó lù tán ẹ ṣàgbọ̀ tó ní òun ò jẹ́ kíṣẹ́ mọ́, pé kí Elizabeth, ìwọ ó ní God tó lọ ń bá Naomi ṣe papọ̀, pé kì í ṣe ojú òun yìí ní ìwà tí Naomi máa ṣe papọ̀. Ìyẹn ní kí ló dé? Èyí tó tàn mí tó kúrò lẹ́gbẹ̀ẹ́ mi, tán jọ jà, wọ́n ló jà, ó fẹ́ lù pa. At the end of the day, wọ́n ló fọlọ́pàá lọ gbé Elizabeth pé oyún òun ti bàjẹ́. Wọ́n tún wá ní, wọ́n tún ní kò sóyún mọ́. Òun àti ṣẹ́ni tó lóyún lágbára tó fẹ́ ló tó gbogbo kìíní yóò ti ju 2-3 months o. Gbogbo ẹ̀ náà ni mo àti ṣiṣẹ́ yẹn. Kò tí ju 2-3 months. Báwo lóyún yẹn ti ṣe tètè wá develop tó yún tí wá rí gàgàràgà tá a wá rí nínú íńtánẹ́ẹ̀tì tó ti tó bímọ, tó dẹ̀ bímọ ní ẹnu ìjẹta yìí, tó lóun bímọ, tá dẹ̀ rọ́mọ ìbejì lẹ́gbẹ̀ẹ́, tó lóun ti bí ìbejì. Pẹ́rẹ́ ta dẹ̀ dáhùn tí kábíyèsí máa gbé, ó pe kábíyèsí pé òun ti bí ìbejì. Kábíyèsí sẹ̀rẹ̀ sí jubilate. Àwa rí wọn tó ń jubilate láàfin. A rí sí ìyẹn o, wọ́n ń jubilate pé Ọlọ́run ti fún àwọn ní ìbejì làǹtìlanti, kábíyèsí gbogbo wọn. Ah, àwọn olórí, gbogbo àwọn olórí tó yarí, wọ́n ní níbo? Wọ́n ló lórí Two Face yarí. Wọ́n níbo ló ti rí? Níbo ló ti róyún? Níbo ló ti bímọ? Pé ah, kábíyèsí, eléyìí irọ́, irọ́ funfun báláú, irọ́ tó jẹ́ pé ó wà glaring lélẹ̀. Kí ni ìtumọ̀? Ṣé gbogbo àwọn èèyàn òpè ni wọ́n ni? Àbí ojú wọn fọ́ àbí tí wọ́n di tí gbogbo nǹkan tó ń rìn ní íńtánẹ́ẹ̀tì? Kò sí, èmi ti sọ fún yín o pé kí Mariam tó bẹ̀rẹ̀ gbogbo kìíní yìí, ó ti plan ẹ̀. Ẹ dẹ̀ wò, wọ́n sì dá ifá tí ń ṣe. Kò tí ì bímọ bíi 30 minutes, àṣírí ti ń tú. Ah, wọ́n ní nǹkan tí Mariam Naomi rí tó fi sá lọ nìyẹn o, tó sọ fún kábíyèsí ẹ̀ bá láíláí pọ̀ngbá kó má pè òun mọ́ o. Wọ́n nílé nìyí pé kábíyèsí ti pè Naomi bíi 20 times pé Naomi ò gbé. Naomi tó sọ pé òun ń lọ, òun ó dé airport, kábíyèsí gbọ́ pé Naomi ti fẹ́ check out. Ó ní kán lọ, wọ́n ní ṣe ló pe governor. Báyìí báyìí, wọ́n ní governor tí ẹ̀ gbọ́ pé kí governor bá wọn dá kíní dúró, dá anything tí flight tí Mariam àbí tí Naomi fẹ́ gbé, pé kán dá dúró, pé wọ́n gbọ́dọ̀, pé wọ́n rédíò wọn pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kí Naomi cross airport kó lóun travel. Ah, wọ́n ní kì í ṣe kékeré pé ìgbà tí governor gbọ́ yẹn, governor ní ẹ́ kábíyèsí ṣe lè pé Naomi, pé nǹkan tóun ṣe dá kábíyèsí lóhùn láti ṣe kíní ẹ̀ pé torí òun ò fẹ́ ìpalára Naomi, pé kí Naomi padà, pé kí Naomi padà, pé òun ti ẹ̀ gbọ́ gbogbo eléyìí, pé kí Naomi padà. Ẹ́ Naomi fẹ́ sá kúrò ní Nàìjíríà.
Pé tí Naomi, wọ́n ní kí Naomi padà sáàfin o. Pé ṣùgbọ́n kí Naomi tó lọ, a kọ́kọ́ máa yanjú ọ̀rọ̀. Pé nǹkan tí Naomi ṣe padà sí Àkúrẹ́ ní ẹnu àná yẹn sí mi ò, tí Naomi fi wà lákúrẹ́ o. Ṣé ẹ̀ ń gbọ́, ẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu mi, ẹ̀yin èèyàn mi? Ṣé eléyìí ò wá tó sọ pé à kàyéfì lélẹ̀? Wọ́n ní ọpẹ́lọpẹ́ Governor Adeleke, òun ló sọ fún wọn pé kí Naomi padà. Wọ́n lọ́rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀. Tẹ́ bá rí, mo máa ń sọ fún wa pé àìmọye àwọn ọ̀rọ̀ tó yẹ ká ti gbọ́, ká máa gbé jáde, bẹ́ẹ̀ táwọn àti lè gbé jáde because a wádìí ẹ̀, a máa wádìí ohun gbogbo ká ti ṣèwádìí tó jẹ́ òdodo ọ̀rọ̀ wọn. Bó ṣe yẹ kí wọ́n ṣe náà ni Naomi ṣe. Wọ́n ní kíní yẹn so ká Naomi lára pé kábíyèsí, pé ṣé kìí ṣe pé betrayal ni kábíyèsí. Pẹ̀lú bóun ṣe defend kábíyèsí títí, títí, títí pé à, láíláí, ọkọ òun ò lè gba oyún òun. Tó bá jẹ́ pé ó lóyún lóòótọ́, òun ò gbóyún yẹn, òun ò ṣe, òun ò mọ̀. À, not until tí lady yìí pè pé òun ti bímọ o, àdúrà tó gbà fún òun, òun ni kíní, gẹ́gẹ́ bá ṣe gbọ́ o. Wọ́n ní nǹkan tí náà, pé kí Naomi wá kó wá gbàdúrà fún, pé àdúrà tó gbà fún òun, pé ó ti ṣẹ. Bí Naomi ṣe, òun náà la ṣe gbọ́ pé Naomi lọ sí hospital. Tí ó bá lọ kí, tí ó bá jẹ́ bẹ́ẹ̀, a sọ pé kí ni Naomi ń wá ká? Ṣé ó yẹ kó débẹ̀? Dídé tó padà sí ilé ló múra pé òun lọ sí, òun padà, òun kò fẹ́ kúrò pátápátá láà. Ìbínú ni, òun ò mọ bó ṣe, ó kàn fẹ́ fi, ó ní kóun tiẹ̀ kúrò Nàìjíríà, kóun tó kọ́ lọ fo orí òun pamọ́. Because tóun bá wà ní ààfin, wọ́n máa máa dà òun láàmú, kábíyèsí tó máa máa wá òun, wọ́n máa tún máa bẹ̀ wọ́n, máa máa disturb òun. Torí ẹ̀ ló ṣe fẹ́ kúrò. Pé lọ́tẹ̀ yìí o, ní nǹkan tí ó máa fojú kábíyèsí rí. Kábíyèsí ìbá pè láti òní dọ̀la pé òun ò ní dá lóhùn. Wọ́n ti ló ti pè lé ní o 20 times. Nǹkan ń bẹ o, ẹ̀yin èèyàn mi. Nǹkan ń bẹ torí ọ̀rọ̀ Naomi àti kábíyèsí àti Mariam. Mariam really plan wọn. Mariam plan wọn. Ó ti plan kábíyèsí lóní rẹpẹtẹ tó ń gbé mú fún kábíyèsí pé ìwọ òkè, ó ò tí ì dá kan mọ̀. Àwọn ìgbìrà for that matter, ẹ tí rí, ẹ mọ àwọn ìgbìrà. Ìgbìrà, mo gbèdì fún wọn. Bóyá ó dàbí pé ìgbìrà ló dé wá ń rule ààfin kábíyèsí sí, Ọlọ́run ló yẹ. Ó dàbí pé òun, àwọn náà dè wá ní, àwọn náà máa jọ, náà tún ń jọba ní ààfin Ọ̀jájá this time around. Tí wọ́n sọ pé wọ́n ṣe ń pàṣẹ. Wọ́n náà ti bẹ̀rẹ̀ o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pàṣẹ náà, wọ́n ṣe oríṣìíríṣìí. Ṣé bá ti sọ nǹkan àti ṣe nǹkan tó sọ pé Mariam ti ń lérí, ó ti ń léka. Pé mansion Naomi yẹn lòún fẹ́ dé sí. Mo yìí bá tún sọ mí fún yín. Ẹ̀yin èèyàn mi, ẹ rí pé ó lágbára. Nǹkan bẹ. Ẹ bá mi share eléyìí, kẹ́ bá mi like, kẹ́ bá mi fi tó kù. Kẹ́ bá mi subscribe. Ẹ̀yin èèyàn mi àtàtà. Àgbélégbọ́ ọ̀rọ̀ pọ̀. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Àwọn ọmọ tí Mariam tó sọ pé òun bí. Kábíyèsí, Naomi, ilé yín ò ní tú, ọ̀nà yín á tòrò. Torí wọ́n ṣàfẹ́. Ṣé rí Mariam tó sọ pé over her dead body ni Naomi máa dúró sáàfin ẹ̀? Ó jọ gàtè kò jọ gàtè. Eléyìí ò dẹ̀ ṣe gàtàgàtà mọ́. Ẹ rí pé ó ti ń ṣe. Lílọ tí Naomi ń lọ yìí, hey, kí kábíyèsí, kí kábíyèsí ó máa ṣe o. Wọ́n ròyìn, wọ́n ròyìn. Kí kábíyèsí mọ bó ṣe fẹ́ ṣe ilé ayé ẹ̀. Ilé ayé kábíyèsí tòrò, ó tòrò mínímíní. Nígbà tí kábíyèsí bẹ̀rẹ̀ ìjọba lórí ní ààfin Ọ̀jájá yìí. Hey, kí ló wá dé kí kábíyèsí kan wá ìrìn kún ìrìn ẹsẹ̀ wọn, kán máa gbàdúrà, kán wá bó máa ṣe ṣe. Torí eléyìí ò ń ṣe ara ẹ̀. Tẹ́ bá ti gbọ́, tẹ́ bá ti rí bí eléyìí ṣe ń lọ, ẹ ti mọ̀ pé fake life ló wà láàfin by this time. Eléyìí ò ń ṣe original, original situation. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kábíyèsí, wọ́n ní kí n sọ fún ẹ̀yin èèyàn wa. Ẹ̀yin èèyàn, mo ní kí n sọ fún wọn pé kí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ máa kú, kẹ́ máa wòye o, kẹ́ mọ bó ṣe ń lọ. Torí gbogbo nǹkan tí à ń gbọ́ yìí ó lágbára. Ẹ bá wa share, ẹ bá wa like ẹ̀. A tún máa mú ìròyìn míì tó tún jiná. A tún máa mú wá fún yín tó.
Torí a lè sọ̀rọ̀ wọn láàbọ̀, a gbọ́dọ̀ sọ kó kúná finifini kẹ́dẹ̀ mọ details. Ẹ bá share, ẹ ṣé gan. Ẹ bá like, ẹ bá subscribe. Jésù Olúwa wa. Amen.